Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey hey, e don finally burst to end of Oba Elegushi. Hey, as I dey tell una right about now, e don finally cast between Oba Elegushi and Wunmi. All their hidden secrets has finally been exposed inside this very update wey una wan watch so. My people, palace e don scatter. Yes o. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Yes, so Mohbad justice is never negotiable. It's a must and we must sure get it, no matter how hard they try to cover am. My people, no be small thing o, no be small matter. Make una make sure say una no skip any part. Make una watch this video from beginning to the end so that una go use una ear hear am, make e no be like say na me come dey talk wetin no dey. So guys, let's go there.
Aláyé bàjẹ́, ẹ̀yin fìpá ti wà distracted, àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Mo ní mo lè sùn torí ọ̀rọ̀ Mohbad. Mo ní mo lè sùn torí ọ̀rọ̀ Mohbad. Aago 4 mo ti jí láàárọ̀ yìí. Mo kọ́kọ́ ro ọ̀rọ̀ Mohbad, mo rò yẹn, mo ro ọ̀rọ̀ Mohbad. Jẹ́ kí n sáré block ẹ̀ tó ṣe mute yẹn. Mo ti sọ fún ẹ, tó bá ṣe mute, màá block ẹ. Tí bá dẹ̀ ti block ẹ, tó bá wá inbox mi pé kí n open ẹ, mo ní open ẹ. So ìwọ tó ń ṣe mute yẹn, ẹ mọ mute tẹ́ ń ṣe. Profusely pastor ni, bẹ́ẹ̀ ni, profusely. Now, ẹ jẹ́ kí n ẹ bá mi pé àṣànà olórí burúkú olùlẹ̀ nation. Èmi tí mo fún wọn ní olùlẹ̀ nation profusely. Ẹ máa wọ pé bo ní BJ ti lórúkọ yẹn, abẹ́ ìrántí. Èmi mọ̀ pọ́n máa lulẹ̀ gbẹ̀yìn ni. Mo gbẹ́ pọ́n náà olórí burúkú méjì míjẹ̀tì, èyí tó dàbí àjọ, ẹ máa jọ bàbá àbíjà, ẹ máa jọ tó máa lọ ń bá nínú yàrá àjọ àjọ. Mo ti lọ onígàsì tí ò bá ti wá, mo ní sílẹ̀kùn fún ọmọ tó kó má wàá disturb mi. Ṣé ń gbọ́? Ẹ ti máa jọ àjọ àjọ. Ṣé wọ́n ti rí bàbá àbíjà? Bàbá àbíjà ṣáàdán ló ń jẹ́ tí bàbá àbíjà máa wọnú ibi kékeré kan lọ. Ṣe rántí tó máa ní àjọ ìkọ́nà àwọn olùlẹ̀ nation? Àjọ ni, àjọ obìnrin. Òun àtàkù àwọn olórí burúkú wọn náà ẹ̀ ṣe mọ́, ẹ̀ ṣe mọ́. Tó bá yẹ pé irú òótọ́ ń bẹ̀, ṣe ẹ ráwa àwa tí bàbá Mohbad, àwa team justice, ṣe rí wa ká sọ pé àṣe mọ́? Ẹ èpò àtàlìkámọ̀ ní gbogbo àwa táwa ń bẹ̀. Àwọn èpò ló ti jábọ̀ yẹn, akó èpò málìkámọ̀ ni. Ṣe rí àwa justice for bàbá Mohbad, ṣe rí wa ká sọ pé àṣe mọ́? A lè sọ pé àṣe mọ́ because orí òótọ́ la wà. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú olùlẹ̀ nation, olùlẹ̀ profusely, ẹ̀yin máa sọ pé ẹ̀ ṣe mọ́ because ẹ mọ̀ ẹ́ pé lose ìjà lẹ́ńjà. Àṣànà olórí burúkú ọmọ ìtorí mi ti sọ̀rọ̀ dọ́dọ̀ ẹ̀ láti jọ Sátọ̀dé, inú ẹ̀ ń dùn. Mo ń bí ẹsẹ̀, ìwọ ló wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Bí Mohbad ṣe kú tán, ó bẹ̀rẹ̀ sí ní update. Mo ń bí gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ṣé ó pọ̀ jù fún wa láti béèrè ikú tó pa Mohbad? Up till this moment, Nigerian justice, they refuse to give us justice. The police manipulated the justice. They told Mohbad's father, "Bàbá, ẹ lọ sin ọmọ yín, mistake ti ṣẹlẹ̀." Up till today, ọlọ́pàá yóò sọ fún wa mistake tó ṣẹlẹ̀. Mo ò fẹ́ já yín tọ́ làárọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹ ṣe báyìí, ẹnìkan tó súnmọ́ Mohbad ń bọ̀, ó máa grant interview pẹ̀lú Very Dark Black Man. Ẹ fi sọ́wọ́ sí ẹni tó súnmọ́ Mohbad ń bọ̀, ó ti súnmọ́lé tán, ó máa ṣe interview pẹ̀lú VDM. Ẹ fi sọ́wọ́ sí yín kẹ́ má fi jẹun. A máa débẹ̀, mo sọ fún yín pa a máa débẹ̀. Now, ọmọ yìí ló wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Àbẹ́ ẹ̀gbọ́n ni Ẹ wo bó ṣe tweet, ẹ̀ẹ̀mẹjọ ló tweet níjọ́ yẹn, ló update Instagram. "Take your trophy." Àwọn wo ló sọ fún pé "Take your trophy"? Ṣe rí statement yẹn lásán? Òun ni suspect. Ṣé ń gbọ́? Òun ni suspect. Gbogbo ibi tá wá ń dùn sí, tá ń dùn sí, tá ń jà sí. Abẹ́ gbọ́ mi. Gbogbo ibi tá ń dùn sí, tá ń jà sí. Àṣànà lọ block ibẹ̀ pẹ̀lú bàbá ọmọ ẹ̀. Tó bá lọ báyìí, á block ẹ̀. Tó bá lọ báyìí. Àṣànà, jẹ́ ń sọ fún ẹ, wò mí dáadáa. Ibi tẹ́ fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Mi mọ nǹkan tẹ́ lè ṣe. Mi mọ nǹkan tẹ́ lè ṣe tí mo fi ní sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ kí n block èèyàn kan tó tún ṣe mute. Ẹ jẹ́ kí n block ẹ̀, mo ń bọ̀. Mo ti block ẹ̀. Àbí nǹkan tí mo sọ oyè yín, Aṣáná? Ṣé o dẹ̀ fẹ́ gbọ́? Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Ọkọ̀ wọn kàn ń bọ́ yájà ni, Ṣàngó ló ní ṣẹ́rẹ́. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Read my lips. Ẹ̀yin fi pé distract wa, àbó lórí burúkú ni yín ni. Mo ní we die here, no justice, no freedom. We die here. Ó bàbá ṣe ń sọ ni, orí ibi la máa kú sí. Justice for one is justice for all. Ìyá Mohbad, I am very, very disappointed in you. Ìyá Mohbad, tí bá máa wá ṣe show fún ẹ, full show ni máa wá ṣe fún ẹ, Ìyá Mohbad. Olórí burúkú ni ẹ, àbíàgbà ni ẹ. Ṣé máa pé mo ní kọ́ máa bù ẹ, Ìyá Mohbad? Ìyá Mohbad, mo ní kọ́ máa bù ẹ, ìkà ni ẹ, oníjẹkújẹ ni ẹ, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo ju question kan síta. Kí ló dé tí ìyá Mohbad ṣe ń cover ẹni tó pa Mohbad? Ìyá Mohbad, I am very, very disappointed in you. Ó mọ̀ ẹ́ pé Ìyá Mohbad, ó mọ̀ ẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn tí mo dẹ̀ confirm, tí wọn náà dẹ̀ mọ̀. Èyí náà ń ṣe tèmi àti ẹ. With evidence, Ìyá Mohbad, with evidence. Ìyá Mohbad, you are evil. Tó bá ń wẹ́ tó máa jòkó àṣìtánì fún. Ṣọmọ pé mi mo sọ pé kọ́ máa bu ẹ, Ìyá Mohbad, you know a lot. Posterity will judge you. Ṣaṣangele, òyìnbó yẹn ti pọ̀ jù. You know a lot. Fine, tá a bá máa sọ, ò fẹ́ kó bá Dàróṣà, ò fẹ́ kó bá Dúrà, odindi ọmọ tó pa ń kọ́. Ṣé níbi tí máa ti ní problem pẹ̀lú ẹ̀yin Nigerians ni? Ẹ rí bàbá tó molest ọmọ, ìyàwó á dẹ̀ máa cover ẹ̀, á lóun ò fẹ́ sọ síta kọ́lọ́pàá má bàa mú. Ibi tẹ́mi ti yàtọ̀ sí yín ni. Wàláì tàláì, mo máa sọ kíní yẹn. Tó bá jẹ́ èmi nìkan tó ṣẹlẹ̀ sí ìṣẹ̀lẹ̀ sí, God forbid. Ó pé mi kí n wà ní àgàn. Ẹni tó bí ọmọ, ọmọ ló máa sin, ẹni tí ò dẹ̀ bí ọmọ ló máa sin. Dàkí wá máa rántí pèsè. Àwọn people yìí mọ̀ nípa ikú ọmọ mi. Ẹ̀dẹ̀jọ́ ń bò ó. Báwo nìyá Mohbad ṣe ń sùn lálẹ́? Ibi tẹ́mi ti yàtọ̀ sí gbogbo yín nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́ni kò bá má máa ṣẹlẹ̀. But a máa bò ó. Mo rántí nǹkan kan tó gbé lọ sọ́dọ̀ Oríyọmí ńgbà kan. Káṣírí tó tú. Bàbá yẹn molest ọmọ ẹ̀ àtọ àbúrò ìyàwó ẹ̀. Ìyàwó dẹ̀ mọ̀, ó dẹ̀ bò mọ́ra. Wọn dẹ̀ pariwo síta. Make it make sense. Odindi ọmọ ológo lọ ìyá Mohbad. Ó dẹ̀ mọ nǹkan tó pa ọmọ yẹn, mo mọ̀ ẹ́ pé ò sí ń bẹ̀, ṣùgbọ́n màá máa sọ tó bá ju àdá sílẹ̀ ní gbagba. Ìyá Mohbad, ó ṣẹlẹ̀ lójú àdúrà. Àdúrà pé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sọ fún ẹ.
Ẹ̀gbọ́n mi ti kú, ṣùgbọ́n ẹ má jẹ́ kí Àṣànà mọ̀, ìtorí pé báyìí báyìí ló ṣẹlẹ̀, ó dẹ̀ ti ní kí n bá sọ. Ìtorí ẹ̀ níyà Mohbad ṣe pé òun lálàá tó sọ́ra ìdí Josephine alálàá kò lálàá, àdúrà ló sọ fún. Ìyá Mohbad, mo fẹ́ bi ẹ́ ní question kan láàárọ̀ yìí. Nǹkan tó sọ níta níjọ́ yẹn nígbà tẹ́ lọ fún inquest, because mo ti rí pé you are not ready to work with us. You are not ready. You are not ready to work with us, Ìyá Mohbad. Satellite mi, satellite mi, ó ti rí ẹ tán. Ìyá Mohbad, you are not ready to work with us. I have interviewed you many, many times, but I can see you are not ready. Òun cover gan ni, ó dẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn. Ó wá ń gbé Àṣànà ṣépè. But to God be the glory, you confess that pé ẹ ti lọ ṣe secret DNA. You confessed. Tí mo dẹ̀ máa wá play tó bá yá. Ìyá Mohbad, eégún ń bọ́ mọ́rin, eégún ò fura. Mo sọ fún yín pé satellite mi ó gbóná gan. Ṣe pé máa ń sọ kíní kan fún yín pé táwọn èèyàn bá ń sọ pé àbíje side kankan, mo ò kí ń side. Èmi máa fi yín lẹ̀kẹ́, mo máa fẹ́ fáwọn èèyàn ní benefit of doubt. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìtòyẹ̀ mo ṣe ní ẹ má jẹ́ ká bu, ẹ jẹ́ ká fi sílẹ̀. Bọ̀ ṣé kí n sọ fún yín nílé ní, kò sí bẹ́ẹ̀ ṣe lè support ìyá Mohbad tó, kò sí nǹkan tẹ́ lè fún. Ó ti zero mind ẹ̀, kò ní sọ nǹkan tó mọ̀. Ṣe mọ̀ why? Because Darosha àti Àdúrà mọ̀ ń pa ẹ̀. Now kò wá ṣe pọ́n mọ̀ ń pa ẹ̀ nìkan. Ṣe rí olórí burúkú lọ́ọ̀yà tí bàbá sọ pé àwọn bá níbẹ̀ yẹn, ó ti jẹ́ kó yé wọn pé Àdúrà àti Darosha tó bá sọ̀rọ̀, they are also going down. Ẹ̀rù yẹn ṣàbẹ̀ pé illiterate dẹ̀ ni ṣàṣàǹgẹ̀lẹ̀ Josephine Alálà, illiterate ni. So kìíní yẹn wà lọ́kàn ẹ pé, ah, they are both going down. Ẹ rántí pé ìgbà tó ń lọ sí court, ṣé rí gbogbo ilé tí Mohbad ń ṣe tó fẹ́ súnmọ́ bàbá, ó fẹ́ enter bàbá Mohbad ni kó lè withdraw. Ṣé rántí ó ní ṣé bàbá fẹ́ rán ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n ni? Nǹkan tó ṣe fẹ́ súnmọ́ bàbá Mohbad nìyẹn o. Kò ń ṣètorí nǹkankan. Ṣé ń gbọ́ mi? Kò ń ṣètorí nǹkankan. Náà ìyá Mohbad yẹn wá sọ fún ẹ, either they talk or they don't talk, when we get to the high court, àti ìwọ tó mọ̀ ń pa ẹ̀ tó ń bò àtàdúrà àti Dàróṣà, gbogbo yín, you are going down. Àbí nǹkan tí mo sọ yẹn? You are going down. Ìyá Mohbad, you are evil. Ìyá Mohbad, eré property ló ń sá kiri náà. Ìwọ náà sọ pé àwọn ọ̀rẹ́ Mohbad ní property kan bì kan, eré yẹn ló ń sá kiri náà. Ìyá Mohbad, mo lájẹ́ ni mí, àjẹ́ tèmi mo fi ṣèkà. When I'm ready for you, I will get you. Ashana, when I'm ready for you, you will see me beside you. Eré tí ìyá Mohbad ń sá tó fi lọ súnmọ́, tó fi fẹ́ súnmọ́ bàbá ni mò ń sọ fún yín. Number one, ó fẹ́ ẹ́ńtà bàbá. Ṣèbí ìyá Mohbad wà ń bẹ̀ tí Dàróṣà ń sọ pé bàbá wà ń bẹ̀ ìgbà táwọn ẹ̀ ń bá Dàróṣà akúṣẹ̀ tó lóhun Dàróṣà olórí burúkú. Oní bàbá wà ń bẹ̀ ìgbà tẹ̀ ẹ̀ ń bá bàbá tó débẹ̀ láago 7. Àbọ̀ ọmọ bàtẹ́ ti gbé Mohbad sábẹ́ staircase. Oní bàbá wà ń bẹ̀ ìgbà tẹ̀ ẹ̀ ń bá sórí ẹ̀yin boys pé ṣá. Sórí yín pé ṣá.
Òróró tó ń pa ni. Ṣadé náà bọ́ta, Ṣadé sọ pé ẹ gbogbo nǹkan tí Dàróṣà sọ kò parọ́. Ṣé ṣí èrè ni? Ṣáwọn olórí burúkú bíi tí ilẹ̀ rògbò ń wò yín ni? Olùlẹ̀ nation kọ́ ni gbogbo wa. Olùlẹ̀ nation lẹ́lẹ̀ má pa irọ́ wèrè fún. Ẹ̀yin 15 wà nulẹ̀ up till today. Kẹ́ bá lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Mi tí ìfẹ́ mọ ẹni tó ń tì yín lẹ́yìn, àfi tí ò bá ṣe Ọlọ́run ló dá sáyé. Mi tí ìfẹ́ mọ ẹni tó ń tì yín lẹ́yìn, ẹ̀yin olórí burúkú. Zlatan àtolórí burúkú Bella Shmurda, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ẹ̀yin lẹ tí Mohbad títí títí tó fi kúrò lọ́dọ̀ Naira Marley. Ìgbà tẹ́ mọ̀ ẹgbẹ́ ní fún Mohbad ní protection, kí ló dé tẹ́ tí kò mẹ́sọ̀? Ẹ̀yin gan náà accomplice ni. Ṣé wọ́n ti pé Zlatan ló wà ní ìgbà tó ń ná Mohbad kiri? Abẹ́ ti gbàgbé? Tó bá jẹ́ pé ẹ gbàgbé, mi sọ pé wọ́n ná Mohbad o, but tó yìí forí tì á ṣàṣetán, á sign out. Ṣùgbọ́n ẹ tí ọmọ yẹn ó kúrò nínú ilé Naira Marley. Mo ń sọ fún ilé yìí, tí Mohbad báyìí wà nínú ilé Naira Marley, ó ṣeéṣe kó má kú. Ẹ gbàgbé, wọ́n ti fìyà jẹ láti jọ ìnà. Òun dẹ̀ ló mọ nǹkan tó jẹ, òun ló mọ nǹkan tó lọ bá wọn kọwọ́ bọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi bọ̀, èmi sọ fún ilé ní tí Mohbad bá wà nínú ilé Naira Marley, Naira Marley ò ní kú o. Ẹgbẹ́ ká mú Bella Shmurda àti Zlatan dáadáa. Kí ló dé tán ní kó kúrò, kó kúrò, kó kúrò? Ó wá kúrò ńbẹ̀, ẹ lè fún ní protection. Abẹ́ ẹ̀gẹ́ ìsìnkọ́ tí mo sọ ni. Wọ́n lè máa nọra wọn, wọ́n lè máa ṣe gbogbo ẹ̀, ṣebí inú ibẹ̀ ló ti wà látijọ́ yìí. But tí pé wọ́n pa yẹn, wọn ò lè rí pa, because Naira Marley máa protect ẹ ní pé ẹ ní pàṣẹ kẹ má pa sí mi lọ́rùn. Ṣùgbọ́n Zlatan ó bu kúrò ń bẹ̀ tán àti Bella Shmurda, ẹ wá fi sẹ́nu agbami, ẹ wá protect ẹ mọ́, ẹ wá tọ́jú ẹ. Báṣàná ṣe ń fìyà jẹ tó gbọ́ ọmọ àlè wọnú ilé wá fún, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà fìyà jẹ, because tó bá jẹ́ pọ̀ rẹ̀ dáadáa ní Zlatan sẹ̀. Ẹ lọ tún fídíò yẹn wò bí Sam Larry ṣe wọlé. Ẹ lọ wo ẹ̀yìn Zlatan, sáré wo ẹ̀yìn, iṣẹ́ tó dàbí pé ó ti ń retí kọ́ wọlé wá. Ayé ń béèrè dè ní báwo ni Sam Larry ṣe mọ̀ ẹ́ pé Mohbad ó ń ṣùtú jọ yẹn? Àbí kò yẹ yín? Báwo ló ṣe mọ̀ pé Mohbad ń ṣùtú jọ yẹn? Ẹ rí pé Zlatan ti wẹ̀yìn kọ́kọ́ tó wọlé. Ṣọ́ sọ time fún ni? Ó ti dìde kọ́ tó dìde. Ṣé wọ́n sọ time fún ni? Ẹ mọ̀ nǹkan tí mo sọ fún yín. Ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ń sìn. Ok, gbogbo wọn sọ pé àwọn family wọn ò ready fún justice. Ṣe ń gbọ́? Ẹ jẹ́ ká accept. Ẹ̀yin àsọ̀rẹ́ tẹ̀mọ́ ẹ̀pẹ́ yìí lẹ mú Mohbad kúrò ní ibẹ̀ yẹn. Ṣé kò ń ṣe gbogbo yín ló jẹ́ kẹ́ wá justice? Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, ẹ bá mi sọ̀rọ̀ yẹn. Ok, gbogbo wọn bínú pé ẹ bàbá ò fẹ́ justice, ìyá ò fẹ́ justice, ìyàwó ò fẹ́ justice, àbí? Ẹ jẹ́ ká accept. But ẹ̀yin àsọ̀rẹ́, ta ló jẹ́ kó dúró ní dúró pé a gbọ́dọ̀ fún wa justice fọmọ yìí? Iṣẹ́ tí gbogbo èmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí ṣe láàárọ̀ yìí, iṣẹ́ tó jẹ́ kí àwọn ọ̀rẹ́ Mohbad máa ṣe ni. Ṣùgbọ́n after one week, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe fàájì, wọ́n ti ń ṣoríṣiríṣi. Tẹ́ bá máa bí wọn, ẹ gbọ́, àwọn bàbá ò fẹ́ justice, ìyá ò fẹ́ justice. Ẹ gbàgbé wọ́n sìn ṣáwa bá àwa náà mọ̀ pé wọ́n lè má fẹ́ justice, but àwa yìí sọ pé a máa dàgbà síbẹ̀ ìtorí àwọn justice. Kò pé ọ̀sẹ̀ kan tí Mohbad kú, gbogbo wọn ti ń ṣe fàájì. Mo sọ fún yín pé lórí burúkú Bella Shmurda, Mohbad ló fi kó èrò jọ. Ní last week, ó lọ kọrin ní club kan ní Lẹ́kí. Ṣé ń gbọ́ mi? Ṣé rí gbogbo wọn, wọ́n ti ń wish Mohbad bad. So bí Àṣànà ṣe bá wọn pa yẹn, àrà wọn bọ́ǹbù wọn lọ́wọ́ ni, because gbogbo wọn, they are envious of Mohbad. Ẹ gbọ́ tí Dàgbò sábà máa sọ, ẹ ilé mi ló ń sùn, èmi ni mò ń fìdí wọn, èmi ni mo kọ́kọ́ lówó nu family. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Bella Shmurda lọ sí club kan ní Lẹ́kí ní last week. Ó ti kọrin kọrin kọrin, kò sẹ́ni tó jó, kò sẹ́ni tó dìde. Ká lè mọ bí gbogbo wọn ṣe format format. Bó ṣe rí pé gbogbo wọn ò jó, gbogbo wọn ò dìde, ẹ mọ nǹkan tó ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin Mohbad nìyẹn, gbogbo wọn bá dìde.
Àní gbogbo wọn ò jó. Bó ṣe rí pé gbogbo wọn ò jó báyìí, ó ti kọrin kọrin kọrin, àwọn èèyàn kàn jókòó ni. Kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ pa Mohbad láti rí ògo ẹ̀ lónìí. Ẹ rí pé wà tí Mohbad kú, olórí burúkú sáré lọ wọ singlet. Ó ti ẹ̀rọ pé singlet tó wọ̀ yẹ kó fi jà fún. They are all fake from the pit of hell. Ẹ máa wo bí ìdájọ́ Ọlọ́run ṣe máa bá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ mọ ọjọ́ mélòó tán lè lò láyé. Gbogbo ẹni tó bá mọ̀ nípa kú Mohbad, ẹ lọ wo bí ìyà ṣe máa jẹ wọ́n. Àní kò sẹ́ni tó dìde jó. Ẹ confirm ẹ̀, Lẹ́kí ló ti ṣe, ló ti kọrin yẹn ní night club. Ó ti kọ́ kọ́ kọ́, kò orin tiẹ̀ ló kọ́, kò kọrin Mohbad o. Bó ṣe rí pé àwọn èèyàn ò dá lóhùn ọ̀tí ẹ̀ wo bẹ̀, ó bá gbórin, ó bá bẹ̀rẹ̀ sí kọrin Mohbad, ó bẹ̀rẹ̀ sí kọrin Mohbad. Ṣe fẹ́ gbọ́? Without Mohbad, kò sí Zlatan àti olórí burúkú bẹ̀rẹ̀ aṣọ́mẹ́lá tó ń pariwo lẹ́yìn. Ta ló mọ̀ yálà yà yín? Ọlọ́run máa bá ti yín jẹ́ ni, àfi tẹ́ ẹ̀ bá mọ̀ pa ẹ̀. Mo tún sọ sẹ́, ẹ̀yin tẹ́ pé ayín lọ́rẹ̀ Mohbad, tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ gidi ni. Okay, àwọn family ò fẹ́ justice, accepted. Why tẹ́yìn ò ṣe ìjà kó gba justice yẹn? Kẹjẹ́ kọ̀ọ̀kan ẹ̀ máa súre fún yín ibi tó bá wà. But instead of that, reverse is the case. Àwa tá a mọ̀ gan là ń takú ti justice. Ọlọ́run àbíyín, àdàbí àbíyín, àdàbí àbèrè. Bàbá Mohbad, ẹ jẹ́ kí n pe daddy mi kan bá wa dá sí kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Mo fẹ́ gbé yín débì kan ni kán bá wa sọ sí èyí tí mo ti kọ́kọ́ sọ yìí. Ọlọ́run jẹ́ kí daddy gbé fún mi. Daddy ò gbé fún ẹ, jẹ́ ká fi daddy lẹ̀ àbí kan sí mo sọ yẹn. Now, mo fẹ́ gbé yín débi kan láàárọ̀ yìí. Mo rí nǹkan kan láàárọ̀ yìí nídàájí, ẹ má bínú. Mo rí nǹkan kan láàárọ̀ yìí nídàájí, ó dẹ̀ shock mi gan. Ó shock mi gan. Mo máa play kíní yẹn fún yín sìn, màá wá sọ̀rọ̀ nípa ẹ̀ ká tó máa lọ. Ṣe ti gbọ́? Now, mo fẹ́ sáré béèrè nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo ní ìdí nǹkan kan lọ́wọ́ gbogbo yín. Oh, ẹlẹ́ran mi ló ń pè mí yẹn. Mo ń bọ́, ẹ jẹ́ kí sáré pè ẹni tí mo sọ pé máa ń ṣẹran láti Nàìjíríà nìyó. Tí n bá ti gbé tèmi dé, you are good to go. Ah, daddy mi wà ní meeting. Daddy, ẹ má worry, ẹ bá wa join níjọ́ mi. Ah, ṣé mo fi nọ́mbà ẹlẹ́ran yẹn síbi ṣá? Oh, mi lè gbé, mo ń ṣe ṣó lọ́wọ́. Kò sí nọ́mbà yẹn bí ó ń pè mí síbẹ̀ yẹn, mo dẹ̀ fẹ́ pè síbẹ̀ yẹn. Mo ń ṣe ṣó lọ́wọ́, mi lè gbé. Yeah, ẹ jẹ́ kí n fi nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí wọ̀nyí.
I gave them money.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan, ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ní nǹkan kan. Ṣé ń gbọ́? Mo fẹ́ bi yín ní nǹkan kan. Mo fẹ́ bi yín ní nǹkan kan. Mo fẹ́ kẹ́ bá mi get nǹkan kan. Ṣé mo bàtà bẹ̀rẹ̀ justice for Mohbad? Ṣé ń gbọ́? Títí ni kí ló dáhùn yòó kí n lo sense wọn náà. Ẹ má pè yàn, mo ti cut ẹ first time, second time. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ní ẹ busy ló ṣe ń cut. Kò tẹ́ ẹ ṣe best caller, daddy best caller, fóònù yìí mo fẹ́ fi pè wọ́n. Wọ́n ti reply mi, wọ́n wà ní meeting. Ẹ má pè yàn, mo cut ẹ first time. Ẹni tó bá tẹ̀ ti cut first time, ó yẹ kẹ́ mọ̀ pé that person is busy. Ṣùgbọ́n àwọn Nàìjíríà, wọn ò ní sense of calling. Wọ́n máa pè yín lọ ni, wọ́n máa pè yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé mo gbà tí mo bẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ rántí pé mo kọ́kọ́ ṣe show pé Elégùṣì mi ní báyìí sọ pé òun ló ní Liam? Ṣe rántí tí mo ní ọ̀ǹtìgbà tí n bá rí evidence? Ẹni tó bá ní fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún mi. Ṣé ń gbọ́ mi? Ẹni tó bá ní fídíò yẹn, kó fún mi. Number one. Number two, mo ti ní fídíò ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀. Mo wá tún nídìí fídíò tí mo ti sọ pé èèyàn kan bí mi ní bí 3 weeks ago. Ṣe rántí? Èèyàn kan bí mi bí 3 weeks ago. Èèyàn kan sọ pé mo I said it. Ẹ lọ bá mi wá fídíò yẹn, mo ní ìdẹ̀. Máa sọ reason tí mo fi ní ìdẹ̀ fún yín kí n tó máa sọ̀rọ̀ lọ. About bí one month, mo ti bí àǹtí kan fí wọn láwọn ò ní.
One month after, bí last 2 weeks, mo tún wá sọ pé èèyàn kan bí wípé kílé tí mo ṣe sọ̀rọ̀ Elégùṣì mọ́. Mo wá sọ statement kan pé mi ì sọ̀rọ̀ ẹ̀ because mo rí pé ó ti fẹ́ jẹ́ distraction fún wa. Ipa dẹ̀ ti establish nǹkan tá fẹ́ establish. Ẹ rántí, ẹ bá mi wá fídíò yẹn náà. Ẹ mọ nǹkan tí mo ṣe ń bèrè fídíò yẹn. Olórí burúkú ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f, ó kọ lẹ́tà, ó ní ó lè mí defame character òun, kí n wá san £26,000. Mo wá ti counter sue ẹ̀. Mo ní mi defame character ẹ̀, so mo nídìí gbogbo àwọn nǹkan yẹn. Ṣé ń gbọ́? Mo nídìí àwọn nǹkan yẹn, mo fẹ́ fi support counter mi ni. Ṣe pé mi wá sọ gbogbo ẹ̀ fún gbogbo yín? Èèyàn kan sọ pé CP invite Yomi Fabiyi. Ṣe rí àbóhùn ló wá sọ fún yín? Did you see it? Because I don't want lies. Did you see it? Did he show you that he's in the CP's office? Answer me that question, please. I don't want to be putting anybody down. Whatever they see, whatever they are telling you, and they did not show it to you, please, let's leave it. Please, I don't want to go far. Ẹ má distract me. I'm not calling anybody. Ẹ lárífà sọ bẹ́ẹ̀, ẹ ti bá ipá rífà ló sọ pé ló wá sọ sórí kan náà fún wa tó ní mọ́tò wà ní ibi tó ti ń ṣe inquest tí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. I don't want to bring anybody down this morning. I'm not calling anybody, please. No. Exactly. Ẹ jẹ́ kó ṣe fídíò fún wa. Please. I don't want it. I don't want lies. Please. Ibi tá délé ni. Mi ìbò Arífà o, but Arífà pẹ̀lú ẹni tó sọ bẹ́ẹ̀ fún wa. Tó lọ gbé ẹnìkan wá tó sọ pé ẹ wọ́n ní kọ́ máa wọ́n dialogue lórí pé wọ́n wá fún wọn lówó. Yomi told you he's going to CP's office. Did you see him? Let him show us. Police invited Yomi for what? Àwọn tó ṣe justice for Mohbad gan wọn invite wọn. I don't want to go there, please. Please, I don't. Ẹ má push me. If Yomi is going to CP's office, tí o bá ti lè fún yín evidence, please don't talk about it. Please. Mo ti sọ fún yín, I don't want to talk about anything tẹ́ ẹ bá ti ní evidence. He told you he's going there. Ṣé òun ló kọ́kọ́ wà nínú justice ni? Gbogbo àwọn èèyàn wà nínú justice lẹ́kọ̀ọ́. Àwọn tó mú sí inú kóòtù gan. Stop it, please. Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì. Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì, mo ti sọ fún yín. If anybody is telling you anything, ask for evidence. Ask for evidence. Àbárífà ìkọ́ ló sọ pé p ọba ó wá negotiate pẹ̀lú òun tọ́jọ́ ń dínàdúrà. Ẹ jẹ́ kí n sọ iye báyìí. Ìgbà tá máa rí, wọ́n sọ pé wọn ò ní evidence kankan, wọn ò ní nǹkan kan. Please don't do this. If anybody tell you anything, let them show you evidence. Did you see the letter? Did you see the letter? Please, this platform is not for illiterates, please. I respect people a lot, but this platform is not for illiterates. Before I say anything here, I need evidence. If you have evidence, you can give it to me because I am a lady of my word. Me, then wá fẹ́ parọ́ fún yín kí wá tún padà pé kò rí bẹ́ẹ̀. If you don't see evidence, please. Ṣé ẹ pé ó sọ pé mi fẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́? Just let's leave it. Don't come and tell me about anybody on the platform. Ṣé ń gbọ́? If anybody is confirming anything, ask for evidence. I don't want to hear his feedback. I want to see evidence that he went into that police skinny. Ṣebí gbà táwọn Ìyábọ̀ lọ́njọ́ sí ṣe bá rí wọn nínú ibẹ̀ tó ń ṣe evidence fún wa. He told you he was invited. Did you see the letter? Please stop it. Don't behave like an illiterate. Please. Ń bọ̀. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé, please, ẹni sùúrù ẹ̀yin tí mo bá sọ. Èèyàn kan sọ pé police just arrest Yomi this morning because of the last protest. How? That was not a protest. Èèyàn mélòó ló wà bẹ́ẹ̀? That was a work. They did not arrest anybody because of protest. Because èmi bá Yomi sọ̀rọ̀ kó tó ṣe protest. Ó láwọn ti gba àyè. Is it because I'm not talking? Ó láwọn ti gba àyè lọ́wọ́ ọlọ́pàá. Because èmi pé bàbá pé kó lè fún wọn ní ọlọ́pàá. Àbí kò yẹ yín? Mo jẹ́ pé Yomi, ó láwọn ti gbàyè. So ẹ sọ fún mi, kí ló tọ́lọ́pàá ṣe wá fẹ́ arrest ẹ̀? Òun kọ́kọ́ sọ fún mi, mo pé Mo ní ẹ má lọ síbẹ̀ láì tẹ láì gbé lọ́lọ́pàá o. Ó ní ẹ ti gbọ́ ọlọ́pàá pé kí máa rẹ̀ ti ṣàlàyé fáwọn ọlọ́pàá tó wà ní Kòròdú. So please, why are they gonna arrest her? Don't worry about moderator. I don't have moderator. He told me that. So why are they going to arrest him now because of the protest? Please, as we have a lot of illiterate, mo mọ̀ pé àwa táwa bẹ́ẹ̀ náà akàwé. Please, I don't want to talk. Don't let, and if anybody tell you CP invited him, for what? For what? Àwọn tó ti ń ṣe justice látọdún ìkan tó ń pariwo lójoojúmọ́, CP ò invite wọn. Ẹ jẹ́ kó máa parọ́ fún yín. Mo sọ pé ọ̀kan parọ́, but anything, anything tẹ́ ẹ̀ bá ti rí evidence, please don't believe it. Don't let anybody play on your emotions just because they want donation, please. Ṣe é pé mi ìdásọ̀rọ̀ ẹ̀ mọ́ látijọ́ ẹ̀ kò dẹ́ ń ṣe tìjà, but please, if anybody is telling you they are going anywhere, tell them you want evidence, you want a letter, you want a letter that they were called, please. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n, so ẹ jọ, ẹni tó bá ní kinní yẹn, ẹni tó bá ní fídíò yẹn, ẹ jọ, I need that video. ASP ṣe tí rántí fídíò tí mo sọ pé mo ò ní sọ pé Papa Lolo Elégùṣì ló bí until tí n bá rí evidence? Ṣe rántí? Then later, mo ẹ má worry, tí evidence yẹn wà lọ́wọ́ mi, but ibi tí mo ti kọ́kọ́ sọ fídíò yẹn, mo need it, please. It is very, very important because ó ti kọ lẹ́tà. Ṣé ó ti yé yín? Ó ní òun charge mi £26,000 fún defamation of character. Èmi náà dẹ̀ ti dá padà fún wọn pé mo ò jẹ́ lówó kankan, kó jẹ́ ká pàdé ní court. Ṣó ti yé yín? So lọ́ọ̀yà mi sọ pé mo need àwọn videos yẹn pẹ̀lú àwọn nǹkan tí mo ti kó fún wọn. Ṣó ti yé yín? Because tó bá nídìí owó, kán lọ gbé òkú Mohbad kan lọ ta. Abẹ́ ẹ̀gbọ́n, £26,000, ṣó ṣí èrè ni? Ṣé kò rí lẹ́tà mọ́ ní Ìkàtẹ́ ni? Àbó lórí burúkú ni gbogbo yín. Wọ́n ní ẹ pa ọmọ lọ́mọ. Kí lorúkọ ẹ wá nu petition? Mo béèrè lọ́wọ́ ẹ. Ẹ bàbá Pápá Lolo olùfẹ́ gba 26,000 lọ́wọ́ mi. Ikú pa ẹ́. Tí n bá tẹ̀ sanwó yẹn, ṣó máa gbélé ayé náà ni? Ẹsẹ̀kẹsẹ̀ ló máa wàjà, àfi tó bá mọ̀ nǹkan nípa kú Mohbad. Jẹ́ bẹ́ẹ̀ ka petition Mohbad bí a ò mọ̀. Ẹ jẹ́ bá sáré ka petition yẹn ká tó move on. Ẹ jọ, mo ní ìkíní ẹni tó bá lè bá mi get video yẹn, máa fún ní ₦20,000 tó bá jẹ́ Nàìjíríà. Tó bá jẹ́ UK, mi ní fún yín lówó kankan. Petition yẹn dà? Ẹ jẹ́ sáré lọ wá petition yẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kí n rí petition yẹn. Ẹ bá mi ju petition yẹn tó bá ní kẹjú sínú WhatsApp mi. Ẹ jẹ́ kí n sáré kà fún. Ó dàbí pé tiẹ̀ ti di wọ́n ń dín gbèkéré létí ẹ̀. Mo ń bọ̀, jẹ́ kí n kà fún kémi wá san 26,000. Ṣé ó wá ẹ̀mí ni? Ṣé wọ́n ta lè òṣà mọ́ ni? Wọ́n rí lẹ́tà mọ́ ni? Ẹ jẹ́ mo ń bọ̀. Ẹ jẹ́ kí n kà fún bí yóò ti gbàgbé. Ẹ jẹ́ ká rán létí. Ẹ jẹ́ ká throwback, throwback, throwback for ẹlẹ́kẹ̀ puff puff. Ẹ jẹ́ ká throwback. Mo ń bọ̀. Ṣẹlẹ́kẹ̀ puff puff ń wá ẹ̀mí ni? Àbí ẹ̀gbọ́n kémi wá san 26,000. UK lọ pẹ́ bí kò tí ì gbé mi lọ kóòtù. Ẹ má sì gbọ́ ọ tíra ìyẹ̀wò ní ọkọ̀ kò fẹ́ náwó court. 26,000. Ó dà, mo ti gbọ́ o. Màmá san ní £1 1. Ilẹ̀ òòṣà ò ta wọn. Èmi ló fẹ́ fi revive skin ìyàwó ẹ̀. Owó mi ló fẹ́ fi revive skin ìyàwó ẹ̀. Orí ẹ̀ burú. Ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù. Mo tútù sọ. Ṣo fẹ́ gbọ́? Mo tútù sọ. Ọba Ifẹ̀ wà ń bẹ̀, kò sórúkọ ẹnu petition. Ọba Mọ̀lété wà ń bẹ̀, òun ni ṣẹ́rí. Ẹ jẹ́ ká rán létí. Ẹ jẹ́ ká ṣe throwback. Ẹ bá mi kẹlẹ́kẹ̀ puff puff. Aloba Promise Oladimeji. This is a petition Mohbad wrote before he died. He sent this petition to the Assistant Inspector General of Police, the Nigerian Police Force, Force Criminal Investigation Department, Annex Alagbon, Petition of threat to life, malicious damage of properties valued the sum of 5 million naira, assault occasioning to harm, oppression, and conduct likely to cause breach of peace against Sam Larry Elegushi. Ṣé gbogbo yín dẹ̀ rántí before kí Mohbad tó kú, Sam Larry Elegushi ni Sam Larry ń jẹ́. Ìjọ tí Ìyábọ̀ call ẹ̀ out ló sáré lọ yọ Elegushi tó denounce Sam Larry. Ṣé ń gbọ́? Ẹlẹ́lẹ́, Obele and others. Ẹlẹ́lẹ́ àtòbèlè yẹn ló wà pẹ̀lú Zlatan. Ṣe rí pé ikú ń bọ́ mọ́rìn, ikú ò fura. Ẹ jẹ́ ká máa kà. I of the above name address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault and threats to my life by the above mentioned person. On the 25th of June 2023, while having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned person, numbering about 15, èèyàn 15, led by Sam Larry Elegushi. Ìbẹ̀rẹ̀ sí ọmọ ẹ̀pọ̀ mọ̀ yóò parọ́. Sam Larry Elegushi ni Sam Larry ń jẹ́. Ìgbà tó attack Elegushi pé kí lorúkọ ẹ̀ wá nu petition, ó sáré bọ́ta, ó lóun kọ́, òun ò mọ́rí. Sam Larry sáré lọ yọ Elegushi lẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹ̀. Sam Larry Elegushi invaded the premises with dangerous arms such as guns, cutlasses, etc., where I was shooting video and scattered the whole process of the shooting, damaged the equipment I was using for my shooting, valued about 5 million naira, and started threatening my life. Ṣé ń gbọ́? Which in the process, they became violent and assaulted me, which I sustained, ẹ máa gbọ́ o, which I sustained injuries but narrowly escaped. Attached to this petition is the said pictures, total amount I paid for the shooting they have destroyed, 8 million naira, which is non-refundable. Ṣé ń gbọ́ mi? However, ibi tí ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù ti lọ ni ẹlẹ́gẹ̀ẹ́ scotch egg, ẹ̀kẹ́ ẹ̀ dàbí scotch egg tí mo ṣe ń jọ sí tí ò dá. However, during the assault, they were boasting, ẹ máa gbọ́ o, they were boasting that they work for Ọba Saheed Elegushi. Ó gba ẹnu mi. Ẹ máa gbọ́. However, during the assault, bó ṣe ń na Mohbad tó ń dàdá bò, tó ń da ìbọn bò, they were boasting that they work for Ọba Saheed Elegushi and they have been asked, Elegushi asked them to deal with Mohbad for reasons best known to him, which till date, they are still threatening to kill me if they see me. Ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀f, súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni làámọ̀ ṣe ẹni. Jọ. Mohbad wá sọ pé, "Sir, I call on your office to save my life from the above mentioned persons and bring them to book." Mohbad put out this petition on the 27th of June. 2 months after wọ́n pa ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, ta ni suspect? Yàtọ̀ sí Àṣànà, ta ni suspect? Ọmọ tó lè máa sọ pé kán save òun kóun má kú lọ́wọ́ Sam Larry tí Elégùṣì rán. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Nigerian police ni. This petition, they threw it under the carpet. Okay, mo sọ ẹ pé tó bá jẹ́ pé Elégùṣì ò gba petition yìí, Albert sọ pé òun ò rí petition, so definitely ó rí petition. Ọmọ tó wá ti fi ó Mohbad wá fi ara ẹ̀kọ́ ẹ lọ́rùn. Please, what are the responsibilities of our royal father? To look after their citizen, their community, the citizens living under them, àwọn ìgbèríko tó tara wọn jáde, àwọn members wọn, àwọn citizen. That is their duties and obligations. Am I communicating? Now, Mohbad wá fi ara ẹ̀kọ́ ẹ lọ́rùn ipe tóun bá kú, kán mú wá ti Sam Larry. Ẹ jọ̀ọ́, ta ni ò bá protect Mohbad? Ta ni ò bá protect Mohbad? Ta ni ò bá pe Sam Larry pé tó bá tún fọwọ́ kan mọ́ yẹn? Ẹ jọ̀ọ́. But instead of that, wọ́n ti rí Mohbad lórí pé ọmọ kò lénìyàn ni.
Táwọn bá pa, àwọn máa pa gbé. Abẹ́ ẹ̀gbọ́n mi, táwọn bá pa, àwọn máa pa gbé. Ìtorí ẹ̀ lọ ṣe competition yìí tí ò ṣe ṣe nǹkan kan sí. Ẹ má gbàgbé pé ìjọ tí Ìyábọ̀ bọ́ta tó sọ pé Elégùṣì, ẹ lè sọ pé ẹ mọ Sam Larry yìí. Ìjọ kejì, ó sáré bọ́ta, ó put update, ó sọ pé òun ò mọ̀ rí o, kò ń ṣe family Elégùṣì. Àwọn chief Elégùṣì gan, wọ́n competi, wọ́n disclaim. Why Elégùṣì ò wá bọ́ta kó bá wa disclaim petition yìí látijọ́ ta ti ń sọ? Kàkà kan display ẹrú kú ẹ Sam Larry tó ránṣẹ́, ó sọ pé all stations settled, wọ́n ti gbé sí. Up till today, Sam Larry ò wá explain nǹkan tí kinní yẹn mean fún wa. Ẹ wá sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Èmi àti ẹ máa jọ pàdé ní court. Ẹlẹ́kẹ̀ puff puff. UK lọ pé bí kò ṣe Nàìjíríà. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Wàá rọ́wọ́ lọ́ọ̀yà tèmi náà. Ṣó ti gbọ́? Má worry, mo kàn ní kí n chip yẹn yìí ni. Ẹ jẹ́ ká padà síbi tá a ti ń bọ̀. Ẹ bá mi pe Oríyọmí, Oríyọmí Hamzat. Ẹ máa gbọ́.
I supported them and I
Oríyọmí wà ní London. Ẹ jẹ́ kí n stop ẹ̀.
My boys. I
Oríyọmí wà ní London bíbá ẹ̀. So ó dàbí ní meeting kan tó lọ, bí wọ́n ṣe question and answer, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé nípa ikú Mohbad. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ nǹkan tó sọ nípa ikú Mohbad. Tó bá ti sọ tán, màá sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ máa gbọ́.
Instructed some of my boys to join the protest. So I was at the candle night they did in Ibadan
Ọ̀rọ̀ Mohbad ló ń sọ.
For Mohbad. But I couldn't show my face. So I was very happy when Baba Mohbad contacted me. So I gave him my platform. He